Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín ní ọ̀pọ̀lọpọ̀ fún ìfẹ́ yín àti àánú yín ní orí wa. A yìn ọ́ nítorí pé ẹ̀ ń gbọ́ tiwa ní ìgbà gbogbo. A dúpẹ́ nítorí pé ẹ tún gbọ́ tiwa ní òwúrọ̀ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, mo súre fún gbogbo àwọn ọmọ yín ní kùtùkùtù òwúrọ̀ yìí. Olúwa, ẹ ṣàánú fún wọn. Ayérayé nú àwọn ọ̀run, ó yẹ ṣàánú fún wọn. Ẹ fi ògo yín hàn ní inú ayé wọn. Exodus 33:19. Èmi ó sì fi oore ọ̀fẹ́ mi fún ẹni tí èmi ò fi oore ọ̀fẹ́ mi fún. Ó sì ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún. Olúwa, mú àwọn ọmọ rẹ yẹ ní ẹni tí ìwọ Ọlọ́run yóò ṣàánú fún. Má jẹ́ kí ìṣesí wọn, ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ wọn níwájú rẹ kó dí àánú rẹ lọ́wọ́ nínú ayé wọn. Má jẹ́ kí ìwà wọn já wọn kulẹ̀ láti rí àánú gbà nínú ayé wọn, ní orí ilé wọn, ní orí ọkọ wọn, ní orí aya wọn, ní orí ọmọ wọn, ní orí gbogbo tí ń ṣe tiwọn, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún àwọn ọmọ rẹ láti òní lọ. Mo súre fún yín, bẹ́ẹ̀ ṣe ń lọ báyẹn, tẹ̀síwájú kẹ́ lọ ṣe rere. Ẹ mọ́ kó fi àánú rẹ̀ gbé yín lọ síbẹ̀. Ojú kan tí ayé kan ògo yín mọ́, Olúwa yóò fi àánú mú yín kúrò níbẹ̀. Ọlọ́run yóò gbé yín jáde. Ẹ ó jẹ́ alábàápín nínú oore tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ rẹ̀ ní òní, nínú ìtẹ̀síwájú tí Ọlọ́run ti kà fún àwọn ọmọ ẹ̀ ní òní, nínú àánú tí Ọlọ́run ti yàn fún àwọn ọmọ ẹ̀ ní òní. Ayérayé, a yìn ọ́ torí pé èyí ń dúró dè ọ́ ní Síónì. Gbogbo àwọn ọmọ yín pátá ni a ó rí ẹ̀rí ńlá. Àánú yín yóò sì tó fún wa. Oore ọ̀fẹ́ yín yóò tó fún wa. Ojú kì yóò sì tì wá. Jésù agbára wa.